A kí yín káàbọ̀ sí Orísun ojoojúmọ́ ti Dáúsìsì Ọ̀ṣun Anglican Communion. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Baba aláàánú tí ó tún fún wa ní ojúmọ́ òní, ọjọ́ tuntun yìí rí. A dúpẹ́ àtàwa àti àwọn tí ó ń wò wá nílé ṣe la yìn ọ́ lógo. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ǹjẹ́ bí a ti ń wo ọ̀rọ̀ náà papọ̀ láti inú orísun yìí, Olúwa jẹ́ kó máa túbọ̀ sún sí rere nínú ayé wa.
Àmín.
Ọ̀rọ̀ náà jẹ́ kó ṣe ayé wa ní rere.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa fún òwúrọ̀ yìí òní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023 ní ìwé Tẹsalóníkà kínní orí ìkẹrin bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹta.
Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run, àní wíwà ní mímọ́ yín, pé kí ẹ̀yin kí ó ta kété sí àgbèrè, kí olúkúlùkù yín lè mọ bí òun ìbá tí máa kó ohun èlò rẹ̀ ní ìjánu, ní ìwà mímọ́ àti ní ọlá, kì í ṣe ní ṣíṣe ìfẹ́kúfẹ̀ẹ́ gẹ́gẹ́ bí àwọn kèfèrí tí kò mọ Ọlọ́run. Kí ẹnikẹ́ni má ṣe rékọjá, kí ó má sì ṣe sẹ́ arákùnrin rẹ̀ nínú nǹkan náà. Nítorí Olúwa ni olùgbẹ̀san nínú gbogbo nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí àwa ti kìlọ̀ fún yín tẹ́lẹ̀ tí a sì jẹ́rìí pẹ̀lú. Nítorí Ọlọ́run kò pè wá fún ìwà èérí, ṣùgbọ́n ní ìwà mímọ́. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá kọ̀, kò kọ̀ ènìyàn bí kò ṣe Ọlọ́run, ẹni tí ó fún yín ní ẹ̀mí mímọ́ rẹ̀ pẹ̀lú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbé yẹ̀wò ní òwúrọ̀ yìí ni gbígbé ayé láti wu Ọlọ́run. Gbígbé ayé láti wu Ọlọ́run. Gbogbo Kìrìsìtẹ́nì tí wọ́n ti di ọmọ Ọlọ́run ni Ọlọ́run tún ń retí ojúṣe kan látọ̀dọ̀ wọn. Ọlọ́run ń retí ojúṣe fún gbogbo àwọn tí wọ́n ti gba ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo Jésù Kristi olùgbàlà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà láti máa gbé ìgbé ayé tó wù gẹ́gẹ́ bí ti Jésù tí wọ́n gbà. Àwọn ìjọ Tẹsalóníkà yìí gba ìyìn rere tí àwọn Pọ́ọ̀lù tí wọ́n wàásù fún wọn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan náà ti gbà á. Kò wá tán síbẹ̀. Iṣẹ́ àti wọ ìjọba ọ̀run àti ṣe rere ó tún tẹ̀síwájú. Kí dẹ̀ ni ìgbésẹ̀ tí a tún retí gbogbo ènìyàn láti gbé? Òun náà ni wípé láti gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Àwọn àpọ́stélì Pọ́ọ̀lù tó kọ̀wé yìí sí àwọn ìjọ Tẹsalóníkà tí wọ́n kọ sí wọn nígbà náà, wọ́n sì sọ àwọn ìgbésẹ̀ tí a gbé láti wu Ọlọ́run fún wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ìwé yìí wà fún àwa náà lónìí pé àwa náà tí à ń sọ̀rọ̀ yìí tí a sì ń gbọ́, Ọlọ́run ń retí ohun kan láti ọ̀dọ̀ wa pé ká gbé ìgbé ayé tó wù nípa àwọn ìgbésẹ̀ wọ̀nyí. Àkọ́kọ́, nípa ìwà mímọ́. A rí i pé Jésù Kristi Olúwa tá a sọ pé a gbà, ọmọ Ọlọ́run tó gbé ìgbé ayé rẹ̀ ní mímọ́ ní gbogbo àkókò tó wà ní a dẹ̀ ń retí pé kí àwa náà kó mọ́ nínú ìwà àti ìṣe, kí a kórìíra ìwà èérí gbogbo ní ká fi sílẹ̀, ìpànìyàn, àgbèrè, panṣágà, ọ̀rọ̀ ẹ̀yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká wá máa gbé ìgbé ayé rere tó mọ́. Ìkejì, ìgbé ayé ìfẹ́. Jésù ní òun ò wáyé láti pa òfin rẹ́, ṣùgbọ́n láti mú òfin ṣẹ ni. Òfin náà dẹ̀ ni pé fi gbogbo àyà rẹ, gbogbo ọkàn rẹ, gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Èkejì sì dàbí rẹ̀ wípé fi fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara. Ìgbé ayé ìfẹ́, ká fẹ́ràn ara wa, ká máa ṣèkà síra wa, kì í ṣe ìgbé ayé láti wu Ọlọ́run ni. Láti fẹ́ràn ọmọnìkejì àti pé láì máa ṣèmẹ́lẹ́, ká máa gbé ìgbé ayé àìṣèmẹ́lẹ́. A gbọ́dọ̀ jẹ́ akíkanjú nínú ṣíṣiṣẹ́ fún Olúwa. Ọ̀pọ̀ ò lè ṣiṣẹ́ fún Ọlọ́run. Wọ́n láwọn ẹ kí ló kàn wọ́n lọ ṣọ́ọ̀ṣì wẹ gbàdúrà ń sàmí kí n tó jáde. O ní láti ṣiṣẹ́ fún Ọlọ́run nípa gbígbé ìgbé ayé tó wu Ọlọ́run. Wọ́n ní kó gbálẹ̀ ṣọ́ọ̀ṣì ni, kò tí ì sí tó lé ń bẹ, kó nu àga ni, kò sí tó ṣe lé kó ṣe àìṣèmẹ́lẹ́. Ara tá a fi ń gbé ìgbé ayé tó wu Ọlọ́run ni. Kí tún ló kù nípa ìyẹn, nípa níní ìrètí ìyè àìnípẹ̀kun. Ara ọ̀nà tá a fi ń wu Ọlọ́run nìyẹn. A máa ní ìrètí, kì í ṣe pé nínú ayé yìí nìkan ni ìrètí ìgbàgbọ́ wa ó mọ.
Ìrètí wa gbọ́dọ̀ máa jẹ́ sí ọ̀run. Bíbélì sọ wípé ó ní bó bá jẹ́ nínú ayé yìí nìkan ni ìrètí wa mọ, ìrètí ìgbàgbọ́ wa mọ, ó ní àwa jẹ́ àbòsí jùlọ nínú àwọn ènìyàn. So bí a bá máa wu Ọlọ́run, a ní láti gbé ìgbé ayé àwọn ìgbésẹ̀ tí a gbé wọ̀nyí kí a bá lè wú. Mo gbàdúrà fún wa wípé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ bá a ti ń tẹ̀síwájú nínú iṣẹ́ òòjọ́ wa gbogbo láti wú dé òpin. So bó ṣe rí nìyí o.
Kí a tó kúrò ní ìkóríta yìí, bàbá wa nínú Olúwa, ní ṣókí, mo fẹ́ kẹ́ ẹ tó àwọn èèyàn kan sọ́nà. Wọ́n ń ṣe àwọn nǹkan ṣùgbọ́n wọ́n tún kùnà nínú àwọn tí wọ́n ṣe yìí. Kí ni àwọn nǹkan tí mo ń gbìyànjú láti sọ? Bí ká san ìdá mẹ́wàá ṣùgbọ́n ká tún máa gba rìbá níta. Bí ká dá ọrẹ, ká tún máa gba ọwọ́ kúdúrú. Bí ká fẹ́ gba àwọn èèyàn síṣẹ́ ṣùgbọ́n ká tún ní ìdàpọ̀ pẹ̀lú wọn. Tí wọ́n rò pé àwọn ń ṣe ní ọ̀nà tó wu Ọlọ́run. Kí ni ẹ̀kọ́ tí àwọn èèyàn wọ̀nyí lè rí kọ́ pẹ̀lú tá à ń gbé yẹ̀wò yìí?
Ẹ̀yin náà ti parí ẹ wípé wọ́n ń ṣe pẹ̀lú èrò wípé wọ́n ń ṣe láti wu Ọlọ́run, ṣùgbọ́n wọn ò wu Ọlọ́run. Ẹni gba rìbá kó tó gbà yàn síṣẹ́, ó ti gbèrè ẹ̀kọ́ àmì tó kó dà mẹ́wàá ìwà sí ṣọ́ọ̀ṣì, yẹ̀yẹ́ nílò, yẹ̀yẹ́ ló wà níbẹ̀. Rìbá tó gbà, ó kàn wá kówó dà sí, ó wá kó fún ọ ní ṣọ́ọ̀ṣì láti ná ni o. Kò wu Ọlọ́run. Ká ṣe ohun gbogbo lẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹni tó ń gba ọmọ síṣẹ́ tí ọmọ àpá jùlọ àwọn obìnrin tí ó ti kọ́kọ́ bá wọn láṣepọ̀ kó tó gbà wọn síṣẹ́ kan, yẹ̀yẹ́ iṣẹ́ ló wà níbẹ̀. Ìkà tí ẹ̀ nírú wọn. Torí ènìyàn gbọ́dọ̀ máa fi nǹkan ro ara rẹ̀ wò pé tó bá jọ́mọ tèmi náà ń kọ́. So irú bẹ́ẹ̀ kì í ṣe ìṣe rere láti wu Ọlọ́run kọ́ nìyẹn. Wọ́n ti gba èrè wọn ná. Àwọn tó dẹ̀ jẹ́ wípé wọ́n á rò wípé àwọn ń ran ọmọnìkejì lọ́wọ́, tí wọ́n á ràn wọ́n lọ́wọ́, tí wọ́n á máa lò wọ́n nílùú ẹrú, pé kò sí ìrànlọ́wọ́ rere ń bẹ̀. So kí á ṣe ohun gbogbo pẹ̀lú òtítọ́ àti òdodo àti ìwà mímọ́. Ẹ má gba rìbá, máa kó ẹ lọ sí church pé a lọ san ìdá mẹ́wàá, ẹ lè fi bribe Ọlọ́run o. Ẹ lè jí owó ìjọba tàbí jí owó iléeṣẹ́ tàbí jí owó ìjọ, kẹ́ ẹ sọ pé ẹ ti yọ̀ ń bẹ̀ fún Ọlọ́run, kẹ́ ẹ tún wá sọ pé ẹ ti ṣe olè nírú, àfi kó lọ túbá lọ́dọ̀ Ọlọ́run. Irú ẹ lè fi wu Ọlọ́run, ìṣègbè ayé láti wu Ọlọ́run ni o, àlùfáà. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ dárúkọ pé àwọn èèyàn ṣe yẹn kì í ṣe ọ̀nà láti wu Ọlọ́run, ṣùgbọ́n láti tẹ́ ara ẹni lọ́rùn ni. Ọ̀run àpáàdì sì ni èrè irú àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ bí wọn ò bá ronúpìwàdà. Ṣùgbọ́n bá lè ronúpìwàdà, ó dájú wípé ọ̀nà àbáyọ wà, wọ́n ó tẹ́ Ọlọ́run lọ́rùn, Ọlọ́run yóò sì gbà wọ́n sí ìjọba rẹ̀ níkẹyìn.
Mo mọ̀ pé ẹ̀rí ọkàn tí ìwọ náà ó ti ń jẹ́ ọ lẹ́rìí báyìí pé ìgbé ayé yìí ò fi wu Ọlọ́run, lórí iṣẹ́ rẹ gan tàbí lórí ìgbéyàwó, tàbí ìwọ tó jẹ́ adarí níbì kan. Ìbá dára bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe jáde tọ̀ wá, kó sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé èyí tí ó máa wu Ọlọ́run. Torí pé lọ́sàn-án lóru a ò mọ̀gbà tí ó dé o, kò sẹ́ni tó mọ wákàtí náà.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì ti dé, iṣẹ́ tó bá ká mọ́ wa lọ́wọ́, òun ni a ó fi ṣe ìdájọ́.
Àwọn tí ìgbé ayé wọn bá tiẹ̀ wú, àwọn nìkan ni wọn ó lè bá lọ.
A gbọ́ báyìí. So nítorí náà, ṣe ohun tí ó fi wà ní ọ̀dọ̀ ti Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà.
Mímọ́ mímọ́ nínú àwọn ọ̀run, ṣe la dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ bí a ti gbọ́ ọ̀rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé wa láti wù ọ́, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa o.
Àmín.
Ọ̀pọ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n iṣẹ́ wọn kò fi wọ́n hàn bí ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó ń gbé ìgbé ayé tó dàbí ẹni pé ó wu Ọlọ́run lójú tiwọn, ṣùgbọ́n tí kò wu ìwọ Ọlọ́run, Ọlọ́run a gbàdúrà ní àárọ̀ yìí, ó yá pé àkíyèsí wọn padà.
Àmín.
Rà wọ́n padà.
Àmín.
Kà wá yẹ ní ìjọba rẹ.
Àmín.
Gbọ́ àdúrà wa Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
A gbàgbọ́ pé ẹ ti tún gbádùn ètò yìí láàárọ̀ yìí. A wá rọ̀ yín bí ẹ ti gbádùn ètò yìí, ẹ bá wa fi àtẹ̀jíṣẹ́ yìí, ẹ fi ránṣẹ́ sí àwọn ènìyàn kí àwọn náà lè di alábùkún fún. Lọ́la la tún pàdé o. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò kà wá àti ẹ̀yin yẹ.
Àmín.